Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tún mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè South Africa, Banyana Banyana, Desiree Ellis ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ni wọ́n yóò yí àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ àná padà tí orílẹ̀-èdè Nàìjíríà bá wá sí orílẹ̀-èdè South Africa. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ni wọ́n pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà lánàá lórí pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá pẹ̀lú àmì ayò 1-0, níbi tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, Rasheedat Ajibade, ti gbá góòlù kan wọlé níbi tó ti rí àǹfààní goliwomi kí n gbà sí ọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ abala ìkejì èyí tí yóò máa wáyé lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀ ní orílẹ̀-èdè South Africa. Ellis ló ti wá sọ di mímọ̀ wípé àwọn yóò yí àbájáde náà padà nípa jíjáwé olúborí láti fi ọwọ́ rọ́ orílẹ̀-èdè Nàìjíríà dànù sẹ́yìn. Ó sọ di mímọ̀ sí iwájú pé tí àwọn bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ náà dáadáa èyí tí àwọn gbá lánàá, wọn yóò rí pé àwọn gbìyànjú láti rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n nǹkan padà yíwọ́ mọ́ àwọn lọ́wọ́. Bákan náà ló sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àǹfààní làwọn rí tó fi mọ́ àǹfààní kò ní wò mí kí n gbà sí ọ tí àwọn rí nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fẹ́ wá sí ìdánudúró, ṣùgbọ́n àwọn kò rí ojú rere adarí ayò gbà ní àná. Ó wá sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn abala ẹlẹ́ẹ̀kejì tí yóò máa wáyé lórílẹ̀‐èdè South Africa ni àwọn tí ń dúró de orílẹ̀‐èdè Nàìjíríà láti yí àbájáde náà padà. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Ranny Waldrum, ló ti sọ di mímọ̀ pé ó yẹ kí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons na ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin South Africa ju àmì 1 lọ. Abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ṣe ibùgbé, Anthony Joshua, ló ti kéde ìpinnu rẹ̀ láti padà sí pápá ìjà nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni tó ti gba bàǹtẹ́ ìjà fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti sọ di mímọ̀ pé lọ́wọ́ yìí òun wà nínú ìrìn àjò ìsinmi lọ́wọ́ látàrí ọ̀rọ̀ àmọ̀ràn èyí tí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fi tó létí wípé ó yẹ kó sinmi lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù 12 sẹ́yìn báyìí ni ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua ló ti ń ṣe àwọn àṣeyọrí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tó ti fi àgbà hàn ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò Robert Helenius, Otto Wallin àti Francis Ngannou. Nígbà tí wọ́n bi í léèrè níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pé báwo ni ọjọ́ iwájú rẹ̀ ṣe máa rí nínú ọdún tí a wà yìí, ó sọ di mímọ̀ wípé òun ní àfojúsùn láti padà láàárín oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ó sọ di mímọ̀ síwájú pé ó yẹ kí òun padà nínú oṣù kẹfà ọdún yìí, ṣùgbọ́n látàrí àwọn ìfikùnlukùn àti àwọn nǹkan kan tí òun ń gbé ṣe lásìkò yìí lòun fi sún ìpadàbọ̀ rẹ̀ sí ọjọ́ iwájú. Bákan náà ni ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò yìí, ẹni ọdún 34, ló ti sọ di mímọ̀ pé òun sì ní èròǹgbà láti bá abẹ̀ṣẹ́kù bí òjò Tyson Fury jà lọ́jọ́ iwájú. Lákòótán, Anthony Joshua ni ó ti ń fi ojú síbi ìjà láàárín Oleksandr Usyk àti Tyson Fury èyí tí ó máa wáyé lọ́jọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé pé ẹni tó bá jáwé olúborí nínú àwọn méjèèjì ló ṣeéṣe kí Anthony Joshua bá jà lọ́jọ́ iwájú.
Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Xabi Alonso, ló ti tẹnumọ́ ọ̀rọ̀ kan lọ́jọ́ Ẹtì Friday àná wípé ó ti yá jù látàrí bí àwọn èèyàn ṣe ń sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti jẹ́ aláṣeyọrí níbi ìdíje líìgì orílẹ̀-èdè Germany, German Bundesliga, lẹ́yìn tí àwọn ti ń fi àmì 13 la ẹni tí ó wà lẹ́yìn wọn. Bayer Leverkusen ni wọ́n ṣe àṣeyọrí ní ọ̀pọ̀ ìgbà látìgbà tí ìdíje líìgì orílẹ̀-èdè náà ti bẹ̀rẹ̀, èyí tí ó mú wọn máa wà lókè téńté. Bákan náà, eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn máa fi ẹnu gbé ife ẹ̀yẹ náà fún wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń la ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lórí tábìlì náà. Gẹ́gẹ́ bí Alonso ti ṣe wá sọ di mímọ̀ fún àwọn oníròyìn lánàá, ó ní ó ti yá jù láti máa sọ wípé àwọn ní ife ẹ̀yẹ náà ó yẹ fún olótìtọ́ àti lódodo. Àwọn tí ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nípa ṣíṣe àṣeyọrí lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n kí àwọn ènìyàn dúró fún ọ̀sẹ̀ tó ń bọ̀ kí àwọn ènìyàn tó máa sọ wípé àwọn ní ife ẹ̀yẹ náà yẹ fún. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Union Berlin lénìí lọ́jọ́ Àbámẹ́ta, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn lọ́jọ́ òní. Xabi Alonso wá sọ di mímọ̀ wípé lótìtọ́ àwọn ti súnmọ́ ilẹ̀ ìlérí láti gba ife ẹ̀yẹ náà, ṣùgbọ́n kó jẹ́ kí àwọn ṣe àṣeyọrí délẹ̀ dáadáa kí wọ́n tó gbé ife ẹ̀yẹ fún àwọn. Agbábọ́ọ̀lù ògo àgbáyé tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr lọ́wọ́ yìí, Cristiano Ronaldo, ló ti fi ọ̀rọ̀ àròkọ kan léde lẹ́yìn tí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ dá jókòó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Denmark. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr yìí ni wọ́n dá Cristiano Ronaldo jókòó, ẹni tó ti ń dàbí ẹdun rò bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà níbi ìdíje Saudi Pro League. Wọ́n ní wọ́n gbé jókòó lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Denmark, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gbá àmì ayò 0-0 lábala àkọ́kọ́, ṣùgbọ́n lábala ẹlẹ́ẹ̀kejì ni wọ́n gbé Cristiano Ronaldo àti Sadio Mane tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù gbòógì mìíràn wọlé láti rí pé àwọn jáwé olúborí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rí gẹ́lẹ́ tí àwọn agbábọ́ọ̀lù gbòógì yìí wọlé ní ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ni wọ́n ṣe àṣeyọrí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 1-0. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Cristiano Ronaldo bọ́ sí orí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ láti fi àkọlé kan léde wípé àṣeyọrí mìíràn tó ṣe pàtàkì ni àwọn ti ṣe yìí. Eléyìí ló túmọ̀ sí wípé ó fi ń ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ fún àwọn ènìyàn wípé àwọn kò tí ì tẹsẹ̀ dúró láti ṣe àṣeyọrí nínú ìdíje Saudi Pro League. Bẹ́ẹ̀ kò bá gbàgbé wípé ipò kejì ní ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr wà níbi ìdíje Saudi Pro League, nígbà tí ikọ̀ Al Hilal wà lókè téńté. Ẹni tó jẹ́ ògo àgbáyé tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, Lionel Messi, ọmọ orílẹ̀-èdè Argentina, ni ẹni tí ń ṣe igbákejì akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa retí Lionel Messi lórí pápá lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, lẹ́yìn tí ó ti ṣe ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lẹ́yìn ìfarapa èyí tí ó dá jókòó. Bí ẹ kò bá gbàgbé wípé ìfarapa yìí ló dá Messi jókòó láti má lè kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Argentina àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Inter Miami. Ní báyìí, ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá Inter Miami ìyẹn Tata Martino ló ti kọ́kọ́ sọ ọ́ ṣáájú wípé Messi ló ti ń ṣe ìgbáradì lóòrèkóòrè, láìpẹ́ yóò sì darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Eléyìí ló jẹ́ kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Javi Morales, bu omi rin ọ̀rọ̀ akọ́nimọ̀ọ́gbá Tata Martino wípé ojoojúmọ́ ni Messi ń ṣe ìgbáradì, ó sì ti jẹ́ ẹnìkan tí gbogbo rẹ̀ ti dámúṣe fún nípa ti ètò ìlera rẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn máa ṣèpinnu wípé lónìí ni Messi yóò máa wà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe fi léde lónìí.
Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United èyí tí yóò máa wáyé lọ́la, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Jurgen Klopp, ló ti sọ di mímọ̀ wípé lójú ọ̀nà bí àwọn ṣe ń lépa àti gba ife ẹ̀yẹ EPL, bí àwọn ṣe fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́la ọjọ́ Àìkú Sunday yìí, àwọn yóò ṣe bẹ́ẹ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lára láti rí pé àwọn ṣe àṣeyọrí àti pé àṣìṣe tí àwọn ṣe gbẹ̀yìn nígbà tí wọ́n kojú ara wọn níbi ìdíje FA Cup, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti na ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Jurgen Klopp ní pé irú àṣìṣe níbẹ̀ ni àwọn kò tún ní ṣe nígbà tí àwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́la. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló wà lókè téńté tí wọ́n sì ń la ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì 2 lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lẹ́yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United lọ́jọ́bọ̀ Thursday. Bákan náà ni wọ́n ti ń gbèrò láti jáwé olúborí tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ọ̀la òde yìí. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Jurgen Klopp, ló ti wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó jẹ́ ohun tí kò rọrùn àti pé àwọn ní àwọn ọ̀nà kan tí àwọn lè gbé ọ̀rọ̀ gbà láti ṣe àṣeyọrí nígbà tí àwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́la. Nígbà tí wọ́n bi í léèrè pé báwo ni ọ̀rọ̀ yóò ṣe rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la, ó sọ di mímọ̀ pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 8 tó kù yìí, àfojúsùn àwọn ni wípé láti ṣe àṣeyọrí kí àwọn sì rí àmì tó nítumọ̀ mú bọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.